Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Razak Àkànní Ọkọya ṣe 80. Ọpẹ́ ní f'Olúwa, Àkànní Ọkọya ó ṣe 80. Alhaji Chief Dr. Razak Àkànní, Àkànní Ọkọya, Ààrẹ of Lagos. Ọpẹ́ ní Ẹlẹ́dùmarè ọba ló jẹ́ ẹ ṣe láti ṣe 80 ọdún láyé o. Ẹlẹ́dùmarè ló ní òun lò yìí yìí ọba mímọ́. Atẹ́rẹrẹ kárí ayé o. Èdùmàrè ló dá ẹ sí kò. Àwọn afọ̀fẹ́ Ẹlẹ́dùmarè ọba o. Àkànní Ọkọya tó ṣe 80 o. Ah! Ọpẹ́ ní f'Olúwa, Àkànní Ọkọya ó ṣe 80. Adúlọ́sàkì Ọkọya o. Ọpẹ́ ní f'Olúwa, Àkànní Ọkọya ó ṣe 80. Ààrẹ of Lagos. Ọpẹ́ ní f'Olúwa, Ọkọya ó ṣe 80. Bàbá jùlọ fòkè ọ̀nà ìgbà. Ààrẹ bàbá lọ́jẹ́ ọ̀ Adémọ́lá. Ọ̀gbẹ́ni oúnjẹ ẹ̀fọ́ kan. Chairman Eleganza Group. Chairman Eleganza Group of Companies. Rao Investment Property Company Limited. Adúlọ́sàkì Rasaki náà lé ọmọ lọ́kọ́yà. Ọpẹ́ ní Olúwa, Àkànní Ọkọya ó ṣe 80. Ọpẹ́ ní Olúwa, Ọkọya ó ṣe 80. Òkìkí ọlá. Olùṣègùn Àjàṣẹ́gun. Ṣẹ́gun náà rẹ̀ ọmọ Ọbásanjọ́. Alárẹ̀mú mi rẹ̀ ọmọ Ọbásanjọ́. Nítorí Rasaki Àkànní Ọkọya. Ọlọ́jọ́ bí oní ohun tó ṣe 80 years. Ọbásanjọ́ ẹ̀ máa kó àṣeyọrí o. Vice President, Your Excellency Yẹmí Ọ̀ṣínbàjò. Professor Yẹmí Ọ̀ṣínbàjò. Ẹ ṣe kó àṣeyọrí. Vice President Yẹmí Ọ̀ṣínbàjò. Ẹ máa ṣe kú ìkàlẹ̀ o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu Jagaban tó tó mọ́tò bá pàṣẹ. Mo sì fi lẹ̀bá jíwájú mi. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Jagaban ẹ ṣé o. Nítorí ààrẹ Rasaki náà ni. Ààrẹ Àkànní. Aṣíwájú Bọ́lá ẹ ṣé. Ọpẹ́ ní Elédùmarè ọba o. Àdúgbò Elédùmarè ọba. Sífàdé Sọ́kẹ́kọ̀ọ́ mi. Vice President ẹ ṣé adúpẹ́. Lórí ọdún Rasaki ní ọkọ̀ ya. Ẹ ṣe lè máa ṣe wọn. Bèlọ́ mi òkun Ẹṣin lọ́sàn-án, akéènìyàn lóru. Ọ̀túnba Ṣùkú náà rí ọmọ Balógun. Ọba òtúndẹ̀kọ́. Ọba òtúndẹ̀kọ́. Òtúndẹ̀kọ́ ọba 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 òtúndẹ̀kọ́. Aláṣẹ Hollywood ní òtúndẹ̀kọ́. Ọba náà rí ọmọ òtúndẹ̀kọ́ mi orílẹ̀. Samuel mi Ògúndélé. Ògúndélé ọmọ Adédoyin. Samuel mi Ògúndélé. Ògúndélé ọmọ Adédoyin. Ìmùlẹ̀ Abdulrasaq mi ọkọ̀ ya. Ògúndélé àkọ̀wó. Àkọ̀wé ẹ̀sìn Ògúndélé mi dẹ́kun. Àwọn èlìgásà Abdulrasaq ọkọ̀ ya. Emeka, Emeka, oh, Emeka, Emeka, oh, Emeka, Secretary General of United Nations. Emeka náà lẹ́wọ̀ ayọ̀kú o. Emeka náà rí ayọ̀kú. Aliko Dangote. Aliko Dangote. Aliko Dangote. Dangote. Aliko Dangote. Aliko Dangote. Ó sọ mí o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Màmá Ọlámídé, Ṣadé. Àti dúpẹ́ ẹ̀yà mi lọ́dún òkú kálé. Ilé tèmi, ó máa ní kọjá mi. Ilé tèmi, ó máa ní kọjá mi. Bàbá mi ṣe bàbá, tó máa kọjá mi. Bàbá mi ṣe bàbá, tó máa kọjá mi ò láyé.
Òwèsì Adédọ́yìn. Mike Nẹ́gbẹ́sẹ̀, ọkọ mi rí àsọ̀tà. Mike, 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 Mike. Sanwó-Olú sábà wọ̀nyí. Your Excellency máa wọlé. Ẹkú ìfẹ́lẹ̀, ọjà aláàbọ̀sọ mi, ọkọ̀ ìrẹ́lú. Nínú àti sílẹ̀ rẹ̀ kú ìkàlẹ̀ o. Former governor Ọ̀ṣun State. Former governor Oyinlọ́lá, ẹkú ìkàlẹ̀. Sinimá ìbí Fúlànà mọ́tò mi. Former governor l'Ógùn State, ẹkú ìkàlẹ̀ o. Abíọ́lá Ṣínà Fẹ́lá. Àwọn oníṣòye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.